Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ṣé ti rí ìdí tí àwa fi ń pariwo wípé a gbọ́dọ̀ kúrò nínú ìlú yìí? Ṣẹ́yìn náà ti ń rí ìdí? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. In fact, tá bá ní corruption, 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 ìlú yìí ló wà. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín jẹ o. A gbọ́dọ̀ wá bá ṣe máa kúrò. Àṣé bí wọ́n ṣe ń ṣe rèé tí wọ́n ṣe ń fi ilé ayé wa tán fi ń gbá bọ́ọ̀lù, tán fi ń ta káìtì. Ẹlòmíì máa kàn jáde nítorí pé ó kàn rí owó kékeré kan, á jẹ́ jáde, á kàn máa ṣe bó ṣe wù ú. Ẹlòmíì nínú ìlú yẹn, ẹ kàn máa rí wípé bí gbogbo nǹkan ṣe ń lọ tí kò dán mọ́rán, tébi ń pa àwọn ọmọ ìlú, nǹkan tó kàn jẹ òun lógún ni pé kóun àti family òun kí wọ́n ṣáà máa gbádùn. Nǹkan tá à ń rí rèé o. Lọ́wọ́ yìí, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Gbogbo ọmọ ìlú ń pariwo, ebi ń pa wá, kò sówó, kò sí oúnjẹ, ọ̀nà dàrú. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa, wọ́n máa gbé owó wa, wọ́n á gbé owó sá lọ. Wọ́n á kí ti àwọn ayé àwọn family wọn ṣáà ti wà òkè, kí wọ́n ṣáà ti tún ara tí wọ́n ṣe. Nǹkan tó jẹ wọ́n lógún nìyẹn. Ó níbi tí mò ń lọ o. Àfi kí Ọlọ́run bá ṣàánú wa. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní airport lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, gbogbo wa náà la gbọ́ títí K1 The Ultimate. Pẹ̀lú bí K1 The Ultimate wọ́n ṣe ní ó ṣe àṣemáṣe, àwọn ìjọba wọ́n tún ro lágbára, wọ́n make ambassador to airport. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ lọ́n ti jáde tán ti ń pariwo pé, ah ah, lẹ́yìn tí K1 The Ultimate tó ṣe adúrú ẹ̀ṣẹ̀ yìí, ẹ tún wá make ambassador to airport. Ó fi wá wọ̀n wípé àwọn ìwà ìbàjẹ́ òun ni wọ́n máa ń pọ́nlé ní ìlú yẹn. Abájọ náà tí gbogbo bí olóyè Sunday Igboho ṣe jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, wọ́n fẹ́ wọ́n lè pa náà ni. Nítorí ó jà pé kí àwọn Fúlàní má máa pa wá mọ́. The next thing, ẹ lé ẹni ẹlẹ́ni pé kò gbọ́dọ̀ gbádùn life ẹ̀. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn ni. Ọmọ Yorùbá, ìdí rèé o, ìdí ńlá pàtàkì tí a ṣe gbọ́dọ̀ kúrò nínú ìlú yẹn. Ìlú yìí ò ń ṣèlú rárá. Ẹ rí ọmọdébìnrin tí ó ṣe ẹ̀ṣẹ̀ tí K1 The Ultimate, irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní ọmọ Ibom Airline, àwòrán ẹ̀ náà lẹ́ ń wò ẹ, ó ti yé mi. Mo mọ̀ pé ó yí ọ̀pọ̀lọpọ̀ wa lórí bí gbogbo ẹ ṣe ń lọ. Ọmọdébìnrin yìí, lẹ́yìn tí wọ́n ní ó bá wọn jà ní airport tó ṣe oríṣiríṣi, wọ́n gbé lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ ní pé ó máa wà ńbẹ̀ títí di October 6. Ká tó wí ká tó fọ̀, àwọn alágbára jáde pé láyé sẹ̀, ọmọdé yìí ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, nítorí pé ṣèbí K1 The Ultimate ò ṣẹ̀wọ̀n. Gbogbo wa náà la rí bó ṣe ń lọ. At the end of the day, ọmọdé yìí jáde o. Ṣùgbọ́n gbogbo wa ló yẹ tá a bá rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú ọkọ̀ òfurufú náà, tí wọ́n bá ọmọdé yìí jà, táwọn kan tí wọ́n dẹ̀ bọ́ ọmọ yìí sí wòwò, tí wọ́n ṣí ọmọdébìnrin yìí sí wòwò. Mo ní àwọn fídíò ẹ̀ṣọ́ àìmọ̀ a lè play lórí platform yìí. Ìwọ tó bá wo fídíò yẹn, wàá rí i pé wọ́n disgrace ọmọdébìnrin tí wọ́n bọ́ ọmọ yìí sí wòwò. Ṣùgbọ́n ìhòòhò tó bọ́ ọmọ yìí sí, àṣé ìhòòhò tí ọmọ yìí bọ́ sí, òun ló máa gbé ọmọdébìnrin yìí ga. Àwọn kan máa bẹ̀rẹ̀ pé lọ́nà wo? Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn àṣẹ olórí burúkú ni gbogbo àwọn olóṣèlú wa. Tó máa ní pé kò sówó, ìyà ń jẹ àwọn ọmọ ìlú, kò sówó níbi kankan, tébi ń pa wá. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn olóṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde nítorí ọmọdébìnrin, nítorí pé wọ́n rí ìhòòhò ọmọdébìnrin. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní promise ọmọdébìnrin. Èèyàn kan tiẹ̀ jáde, ó ní pé aid to governor of Delta State, torí pé kàn rí ìhòòhò ọmọdé, ó lóun máa fún ní 500,000 lóṣooṣù. Ṣé ẹ ríṣẹ́ o? Nílùú tébi ń pa, tí wọ́n ta ní pé kò síná, kò sówó, táwọn èèyàn ń pariwo, èèyàn kan fẹ́ máa fún ní 500,000 lóṣooṣù. Aide governor ló sọ yẹn o. Oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ó ní pé òun máa pòun ti ríṣẹ́ fún, pòun máa san 500,000 fún lóṣooṣù. Ìyẹn kọ́, ìyẹn nìkan kọ́ o. Ó tún ní pé ó ní gbogbo àwọn program tó fẹ́ ṣe ní government house, ọmọ yìí gbọ́dọ̀ wà ńbẹ̀. Ṣé ẹ rí pé lórí burúkú làwọn olóṣèlú wa? Ṣé ẹ rí nǹkan tó fowó wa ṣe? Torí pé ọmọ ẹ̀ wọ́n kàn rí òwò ọmọdé yìí. The next thing, wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó. A dẹ̀ ń pariwo pé ẹ pariwo síta káwọn Fúlàní má máa pa wá, ebi ń pa àwọn èèyàn lù, kò sẹ́ gbogbo everybody sọ pé kò sówó. Ṣùgbọ́n tí wàá rí pé wọ́n ti rí ìhòòhò ọmọdé yìí, Oníkálukú tí wá ń jáde. Ó tún, in fact, governor aide gan, ó lóun máa gba hòtẹ́ẹ̀lì fún. Ó ní the best hotel. Kí ló hòtẹ́ẹ̀lì ní ṣe pẹ̀lú pé ó fẹ́ ràn yàn lọ́wọ́? Torí Ọlọ́run, ṣé ẹ rí irú àwọn èèyàn tó wà nílùú ìlú yìí, àwọn olóṣèlú yìí? Ṣé tí rídìí ta fi gbọ́dọ̀ kúrò nínú ìlú yìí? Nítorí gbogbo wọn, wọ́n fi ilé ayé wa, wọ́n fi ń ta kite ni. Wọ́n fi ilé ayé wa, wọ́n fi ń ta kite ni. Gẹ́gẹ́ bó dẹ̀ tún ṣe ń lọ, ṣe rí lẹ́yìn tí ó mà ṣe o, lẹ́yìn tí aide governor yìí tó rí pé lẹ́yìn tí ó rí pé ọmọdébìnrin ó dàbọ̀ ọmọ yẹn rẹwà, òun ló fi promise ẹ̀ ní gbogbo yẹn. Ká tó wí ká tó fọ̀, ẹ rí bàbá tá à ń wò yìí, eléyìí náà tún ṣẹ̀ṣẹ̀ jáde ni pé láyé pé nǹkan tí governor aide fún ọmọdébìnrin yìí pé ó kéré, pé òun tiẹ̀ fẹ́ gbé lọ, pé òun máa gbé lọ Qatar. Ó tún pa pé ìwo ni pé iṣẹ́ tẹ fẹ́ fún ọmọ ní 500,000, ó ló máa fún ọmọ yìí ní 5 million lálálẹ́. Ṣé ẹ ríṣẹ́ kò ṣeré? Àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí. Ṣẹ́yìn náà ti ń rí ìlú tá a bára wa? Gbogbo ọmọ Yorùbá, ṣẹ́yìn náà ti ń rí ibi tí gbogbo wa ti bára wa? Tá a dẹ̀ bá ń pariwo wípé ẹ jẹ́ ká pín, pé àwọn ará bíi pé ẹ̀mí àwọn èèyàn ò jọ wọ́n lógún, kò jẹ wọ́n lójú, kò ṣe kàn sí kankan tí ó kàn wọ́n pẹ̀lú bí a ṣe ń jẹ̀yà. Àwọn kan máa ní pé a kàn ń sọ̀rọ̀ ni. Okay now, ẹgbẹ́ náà bá wa wò ó, kí ni olóyè Sunday Igboho ṣe pàtó tí wọ́n fi sọ pé okay, wọ́n fẹ́ lu, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lu ọwọ́ agbára, táwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí ní lu ọwọ́ agbára tó dẹ̀ fi mú ẹni ẹlẹ́ni balẹ̀? Ẹni ẹlẹ́ni ò gbádùn ara ẹ̀ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí pé ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn, nítorí pé ó ń jà fún nǹkan gidi. Ṣé ẹ ríṣẹ́ o? Ṣùgbọ́n ọmọ, nítorí pé wọ́n dẹ̀ rí ìhòòhò ọmọdébìnrin lásán, eléyìí tí ń promise Qatar, eléyìí tí ń promise iṣẹ́ fún ní government house, ládùúrà àwọn tó ti ń wáṣẹ́ látijọ́ ọjọ́ yìí, wọ́n ní kò síṣẹ́ ni o. Ṣùgbọ́n ó kàn ra rí ìhòòhò ọmọdé yìí ní online, gbogbo bẹ̀rẹ̀ sí ní promise heaven and earth. Ìlú yẹn lẹ́yìn ní kíkà wá jókòó sí, ìlú tó jẹ́ pé wọn ò rí téèyàn rò, àtàrà wọn nìkan ló ń rò. Náà ó ní pé òun máa gba hòtẹ́ẹ̀lì fọmọ yìí, a whole governor aide. Ó wà everywhere báyìí, gbogbo ẹ̀ náà là ń rí. Ṣùgbọ́n máa yìí tẹ̀ ló ká mi lára, tóun náà tún wá jáde pé rọ pé nǹkan tí governor aide fẹ́ fọmọ yìí, pé òun máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Olúkálùkù wá ń promise heaven and earth, nítorí pé kí ni ìyà dẹ̀ ń jẹ wá nílùú yìí látijọ́ yìí, táwọn wá bí nǹkan ṣe máa da, kò sí anybody tó jáde, kò sí anybody tó sọ sí. Ebi ń pa àwọn ọmọ ìlú, àwọn àgbẹ̀ wa wọn ò lè lọ sóko gbádùn. Ṣùgbọ́n àwọn kan ní owó yìí, owó tó yẹ kí gbogbo wa ká dájọ́, ká fi cooperate, kí everything dánmọ́rán, everything wà okay. Ìlú ò rọgbọ, àwọn èèyàn ń kú lójoojúmọ́, ojoojúmọ́ làwọn Fúlàní ń gba ransom. Ṣùgbọ́n àwọn kan ní owó yìí, àtàrà wọn nìkan ni wọ́n fẹ́ fi rán ẹ. Lórí bí ó tẹ̀ ṣe ń lọ, eléyìí tẹ̀ yà mí lẹ́nu títí bàbá àgbàlagbà yìí tó jáde nítorí ọmọdébìnrin yìí. Oríṣiríṣi làwọn èèyàn tẹ̀ ti sọ. Ẹ máa gbọ́ bí ó ti ṣe lọ. Wọ́n ní Comfort Emmanson businessman announces free trips to Qatar and then Turkey for viral Ibom Air passenger. Kí ló dé? Kí là ń wá kiri? Ẹ kí là ń wá kiri? Kí ló dé táwọn èèyàn ṣe burú báyìí? Nǹkan tó máa tún ayé àwọn èèyàn ṣe, wọn ò ní náwó sí. Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa tún ayé àwọn èèyàn ṣe, wọn ò ní náwó sí. Ṣùgbọ́n nǹkan burúkú yẹn tó jẹ́ pé ó kàn máa tẹ́ àwọn nìkan lọ́rùn, òun lọ́wọ́ after. Ìdí rèé tó fi jẹ́ wípé wọ́n lé ọmọ Adéyẹmọ dànù kúrò nínú ìlú. Ọ̀pọ̀lọpọ̀ wọn wò pé tí ọmọ Adéyẹmọ bá fi lè wà nínú ìlú yìí, pé àwọn ò ní lè wọlé padà gẹ́gẹ́ bí àwọn olóṣèlú, gẹ́gẹ́ bí plan wọn. Meanwhile, gbogbo politics tí gbogbo yín ṣe náà tẹ̀lé ń wọlé bí olóṣèlú, ẹ̀ ń fìyà jẹ ọmọ ìlú ni. Ó fi wá wọ̀n wípé gbogbo àwọn arábì tara wọn nìkan ni wọ́n ń jà fún. Ẹ máa gbọ́ bí ìròyìn náà ti ṣe lọ, àfi k'Elédùmarè ṣàánú wa ni. Comfort Emmanson businessman announces free trips to Qatar and then Turkey for viral Ibom Air passenger. A Nigerian businessman has offered the viral Ibom Air passenger Comfort Emmanson free trips to Qatar and then Turkey. The businessman made the offer on the same day that Comfort was released from the Kirikiri Correctional Center in Lagos after the federal government withdrew its criminal complaint against her. Comfort has become a viral sensation following Her altercation with crew members of Ibom Air on Sunday, August 10. Now, a businessman named Francis Van Larry, also known on Facebook as a Poi Master, has announced free trips to Doha in Qatar and then Istanbul, Turkey for the recently released Ibom Air passenger Comfort Emerson. The Nigerian man disclosed this in a Facebook post on Wednesday, August 13, sending netizens into a frenzy. Ẹ ṣe ń gbọ́ ẹ, bàbá ìkà yìí náà, bàbá àgbàyà yìí, òun náà là ń wò yìí. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Ṣẹ́yìn náà ń gbọ́ ẹ, nítorí pé ó kàn rí ìhòòhò ọmọdé, the next thing, bàbá arúgbó ó fẹ́ gbé ọmọ jápa. Ó máa ṣe o. Ọmọ Yorùbá, ìwọ tó bá yìí ń dúró pé wọ́n Nàìjíríà ló fẹ́ parẹ́ sí, àánú ẹ ṣe mí. Eléyìí fi hàn wípé ẹ tara mi nìkan, ẹ òun nìkan ló jẹ wọ́n lógún nílùú yìí. Ẹ ṣe ń rí nǹkan ń bàjẹ́. Ó níbi tá à ń lọ, nǹkan ń bàjẹ́, gbogbo ẹ dojúrú, wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, wọ́n ń pa àwọn èèyàn lósì. Olóyè Sunday Igboho jáde tán pé ààyè rọ́bẹ ṣe ń pa àwọn èèyàn mi yìí kò dáa, ṣùgbọ́n àwọn kan wọ́n wò pé ìsọkúsọ ni olóyè Sunday Igboho ń sọ. Ìtó jẹ́ wọ́n lógún ni wípé ẹ káwọn ṣáà ti wà ní ipò táwọn wà, ipò olóṣèlú táwọn wà, ẹ káwọn ṣáà máa rí jẹ, kí fámílì àwọn máa rí jẹ, kò sí nǹkan tó kàn wọ́n nínú wípé èèyàn kan ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ lẹ́yìn èyí, wọ́n fìyà jẹ ẹni tí ó ṣẹ̀. Ẹ ṣùgbọ́n tó bá ti di pé àwọn fẹ́ gbádùn ara wọn, ẹ wọ́n máa mọ nǹkan tó tọ́ àti tó yẹ fún ara wọn. Ṣùgbọ́n kí ọmọ ìlú máa jìyà o, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ òun náà ló dífá fún gbogbo àwọn tí wọ́n kàn ná owó ìnákúnà, ẹ tí wọ́n fẹ́ gbé obìnrin lọ sí Kàtá. Ẹ kí ni agbékílà jù lórí kíni, lórí kíni, wípé kíni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ jáde pé irú máà tó ń tẹ̀ ń rí tó ń náwó yìí, tẹ bá délé ẹ̀ dẹ́dẹ́ máa rí pé kò tí ì sanwó school fees àwọn ọmọ ẹ̀. Ẹ̀ tẹ bá dé gbogbo ìlú ẹ̀, ẹ máa rí pé bó ṣe wà yẹn, ebi ń pa gbogbo àwọn neighbor ẹ̀. Àwọn tí wọ́n ń bẹ̀ pé àwọn nídìí owó, ebi ń pa wọ́n, kò sówó, ó máa ní kò sówó náà ni pé ìyà, pé gbogbo àlà ń jìyà. Ṣùgbọ́n kí ló wá rí òwò oníhòòhò fún owó jáde? Nǹkan tá à ń try àti sọ sí ni wípé tara mi nìkan òun ló jẹ wọ́n lógún ní ìlú yìí. Ìlú yìí kò ń ṣe ìlú tó jẹ́ pé gbogbo wa máa sọ pé a fẹ́ dúró sí, nítorí pé ìwà yẹn ó ti go round. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ báyìí? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ò, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àníri jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ́ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wọ̀. Ẹni tó bá lámá bọ̀ òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.